Àfọpẹ́ fọlọ́run lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣòun yanu nú ẹni tara yèyò gbà tá wà lọ́mọ́wọ́ òun náà ló ń tọ́jú wa tó sì fẹ́ bùn ìfẹ́ ṣé tọ́jú wa síbẹ̀. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ pé kí ó ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní àti àlàáfíà. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbẹ́ ìyìn wa. Adúpẹ́ fún ogun rírí, ogun àìrí ìtẹ́sí bá wa ṣe. Adúpẹ́ fún rírí jẹ, rírí mu, rírí ná, rílò tẹ̀ ń pèsè fún wa. Adúpẹ́ fún ogun rírí, ogun àìrí ètí ẹ̀ tún ṣẹ́ lórí ayé wa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Ìjà fi ọ̀rọ̀ ìyè yín èyí tí a fẹ́ gbọ́ ní àárọ̀ ilé yín lọ́wọ́. Bàbá, etí ìgbọ́ àti àyàgbàṣe ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan, Olúwa, àti ẹni tó ń sọ àti gbogbo ojú tó ń wò wá, ẹ jẹ́ ká di alábùkún fún ní ìparí ètò. A fi ọmọ yín lé yín lọ́wọ́, Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè, tẹ́ ń lò fún wa ní orí ètò láti máa kọ ọ̀rọ̀ ìyè yín gẹ́gẹ́ bí ìwàásù fún wa. Bàbá, a béèrè fún agbára ìfàmìíràn, Olúwa, ẹ dà lé wọn lórí gbogbo ibikíbi tán bá wà. Àdúpẹ́ torí pẹ̀sìpọ̀ nígbà gbogbo ká lè fi ìyìn àti ògo forúkọ mọ́ jùlọ yín. Ní orúkọ Jésù ní àgbà ní àdúrà, àmín. Olúwa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká rí mọ́ lọ́jọ́ ní àti àlàáfíà gbogbo ẹ̀yin olùwòran mi. Àdúpẹ́. Èní tún ní ọjọ́ Jímọ̀ tí à ń pè ní ọjọ́ Ẹtì ní èdè Yorùbá. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, òun náà ni èní. Ọ̀la ní ọjọ́ Àbámẹ́ta. Fún gbogbo àwa tí a bá mọ òǹkà ti Yorùbá, òun ni mo kà fún wa yìí. Ọjọ́ Ajé ni ọjọ́ Monday. Àìkú ní ọjọ́ Sunday. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọjọ́ Sunday. Àìkú ní ọjọ́ Sunday, ọjọ́ Ajé ní ọjọ́ Monday, Ìṣẹ́gun ọjọ́ Tuesday, Ọjọ́rú ọjọ́ Wednesday, Ọjọ́bọ̀ ọjọ́ Thursday, Ẹtì òun ní Friday, Àbámẹ́ta ní Saturday. Ṣẹ́yìn náà ti rí báyìí, gbogbo wa la ní òǹkà ti ìbílẹ̀ wa ní ọwọ́. Èní tún ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022, ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni àkórí ẹ̀kọ́ ìta máa kọ́lé ní láti orí ọ̀rọ̀ ọ̀run ṣí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀? Òun náà ni a wà. Ní ìgbà tí ó yẹ kó wà ní ìgbónára, ní ìgbà tí ó yẹ kó wà ní ìgbónára, ní ìtara, ó ní àkọlé ti tèní. Ìgbà wo ló yẹ kó wà ní ìtara? Ìgbà wo ló yẹ kó wà ní ìgbónára? A máa rí àkọ́sórí wa tèní ká nínú Matthew 11, Matthew orí 11 ẹsẹ̀ 12, Matthew orí 11 ẹsẹ̀ 12, èyí tí ó ń kà báyìí wípé láti ìgbà ọjọ́ Jòhánù Baptist wá títí ó fi di ìsinsìnyí ni ìjọba Ọlọ́run di ìfi agbára wọ̀, àwọn alágbára sì fi ipá gbà á, àwọn alágbára sì fi ipá gbà á. Ṣe ti rí báyìí? Àti báyìí, àtìgbà yìí ló ti di ìfagbára wọ̀, ìjọba ọ̀run ti di ìfagbára wọ̀. Àwọn alágbára ni wọ́n ṣe kí ni wọ́n fipá gbà á, fipá gbà á. Èyí ni àkọsílẹ̀ wa ti tèní. Tí a bá ṣe tán, ẹ túnbọ̀ jẹ́ kí a máa kà síwájú sí i. A máa rí Bíbélì ká wa kà, Bíbélì kíkà tèní, a máa rí kà nínú ìwé Matthew orí 22 ẹsẹ̀ 18, orí 18 ẹsẹ̀ 18, èyí tí òun náà ń kà báyìí wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá dè ní ayé, a ó dè ní ọ̀run, ohunkóhun tí ẹ̀yin bá tú ní ayé, a ó tú ní ọ̀run. Èyí jẹ́ wípé bí a ṣe ń sọ̀rọ̀ ní inú ayé tí a wà yìí, bẹ́ẹ̀ náà ni àwọn ohun ẹ̀mí ó ń ṣẹlẹ̀ èyí tí a ò lè fojú rí tí ó ń ṣẹlẹ̀ sí wa. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ní ìgbà tí a bá wà lójú ayé, tá a wà lójú oorun, àmọ́ tí a ti wà lójú oorun, a máa tún ríra wa ní àwọn ibòmíràn èyí tí a kò lọ, tí jẹ́ pé nígbà tí a wà láyé, a lọ síbẹ̀ o, àmọ́ ní ojú oorun a lọ síbẹ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, a ti wà ní ayé kejì, torí pé ayé méjì ló wà. Ayé méjì ló wà. A ti wà níbẹ̀ nìyẹn. Tí a bá ti wà lójú, tá ti lálàá, tá ti lálàá, tá ti ń ra wa ní àwọn ibi tí a ò lọ. A ti wà ní orí ọ̀rọ̀ ìwàásù Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Ọ̀rọ̀ òun náà ní fún wa ní àárọ̀ yìí. Ìwàásù wọn náà lọ báyìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n jẹ́ wọ́n tutù pẹ̀lú Débi pé wọ́n fi ààyè gba àwọn ẹ̀mí èṣù àti àwọn olùgbọ̀wọ́ rẹ̀ ní ibùgbé wọn tí wọ́n ń gbé, tí wọ́n sì ń sọ wípé a ní láti jẹ́ olùtùnú gẹ́gẹ́ bí àdàbà. Tí Bíbélì sì ń jẹ́ ká mọ̀ pé oore pẹ̀lú ipá òun ni a lè fi wọ ìjọba Ọlọ́run èyí tí à ń sọ yìí. Kò sì sí nǹkan tí èṣù ò lè ṣe láti má lè jẹ́ kí ó rí wípé ó wọ ìjọba ọ̀run. Tó sì jẹ́ wípé pẹ̀lú ipá òun ló lè fi gba ìjọba ọ̀run èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bí o bá wá lọ tutù nígbà tí o wà ní ojú ìjà, èṣù yóò fi ọ́ dín ata ní o. O gbúdọ̀ wà ní ojú ipá, kí o wà ní ojú ìjà, kí ojú rẹ̀ kí ó le nígbà tí èṣù bá ń dojú ìjà kọ ní àwọn ọ̀nà ní oríṣiríṣi. Gbogbo àwọn ìdojúkọ àti ìpèníjà tí o ní kì í ṣe ohun tí ó yẹ kí o máa fojú tẹ́ńbẹ́lẹ́ wù nígbà tí o bá ń dojúkọ, torí pé ó léwu fún ìgbésí ayé rẹ àti fún àyànmọ́ lórí ayé rẹ. Ní àìmọye ọdún sẹ́yìn ni mo ní ìdojúkọ ìpèníjà pẹ̀lú arábìnrin kan èyí tí ó jẹ́ akọ̀wé àgbà ní ilé-iṣẹ́ àwọn tó ń ṣe WAEC lórílẹ̀-èdè Nàìjíríà. Ní èyí tí ó jẹ́ pé ó jẹ́ arábìnrin tí wọ́n ti gbé ní ìyàwó pẹ̀lú àwọn ọmọ tí ó ní. Sì wò ó pẹ̀lú àwọn ọmọ tí ó ní. Ó dàbí ẹni wípé a máa gbé pẹ̀lú àwọn ẹ̀mí èṣù èyí tí wọ́n yíká. Ní ọjọ́ kan ni ó tọ̀ mí wá tí ó sọ wípé Ọlọ́run sọ wípé èmi ni ọkọ òun. Tí mo sọ fún pé rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò tiẹ̀ ti lè rí bẹ́ẹ̀, torí pé kí ni, èmi ti gbé ìgbéyàwó aláyọ̀. Bẹ́ẹ̀ ni mò ń jẹ́ kó mọ̀ wípé ènìyàn Ọlọ́run ni mí, ó sì mọ̀ wípé mi ò ní fẹ́ ṣe ohun tí ó máa tàpá sí òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ ló jẹ́ kí n mọ̀ wípé gbogbo èyí tí mò ń sọ yìí, mò ń ṣeré ni, òun yóò fẹ́ mi tipátipá. Ní ìwọ̀n ìgbà tí ó wá jẹ́ pé agbára wa ò fẹ́ ka mọ́, kí la ṣe? A ní láti lọ jẹ́ kí a tó àwọn ọlọ́pàá létí nípa ọ̀rọ̀ yìí láti lè jẹ́ ká mọ ibi tí òun gangan ti ṣẹ̀ wá. Ẹ wá wo, ní ọjọ́ kan, òun náà ni mo gbéra lọ sí ìlú London, èyí tí à ń pè ní ìlú ọba, láì sọ fún ẹnì kankan. Ní gẹ́lẹ́ èyí tí mo wọ inú ilé èyí tí mo máa ń dúró sí láti gbé. Bẹ́ẹ̀ ni aago ìpè dún. Nígbà tí a máa gbé, ó jẹ́ obìnrin, ohùn obìnrin yìí kan náà, òun ni ó ń sọ̀rọ̀, tí ó sì ń kí mi káàbọ̀ wípé òun ti ń dúró dè mí. Bẹ́ẹ̀ ni ó ń sọ wípé òun mọ ibi tí èmi yóò gbé láti máa ṣe ibùgbé. Òun ò ní pẹ́ débẹ̀ ní ìṣẹ́jú 15 sí ìgbà tí a wà yìí. Bẹ́ẹ̀ ni mo sì ń jẹ́ kó mọ̀ pé kó má bọ̀, bí ó bá sì ṣe ń bọ̀, àwọn ọlọ́pàá yóò mọ dúró dè ní, àwọn ọlọ́pàá UK tí à ń pè ní ìlú ọba, wọn ó mọ dúró dè ní ẹnu ọ̀nà. Mo wá ṣe àfẹ́rí rẹ̀ wípé ó dàbí ẹni wípé ó ti mọ̀ pé ibi tí àgọ́ àwọn ọlọ́pàá wà, ó dàbí ìṣẹ́jú 2 sí ibi tí mo wà ní, ó wá kọ̀ láti wá. Àmọ́ síbẹ̀ kò ṣíwọ́ láti máa pè mí ní orí ago. Ní ìgbà yìí ni mo wá rí pé mo wà nínú ìṣòro ńlá, mo sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pẹ̀lú ìkanra àti ìtara. Báyìí ni mo sì lọ lórí eékún mi pẹ̀lú igbe kíké wípé Olúwa ràn mí lọ́wọ́. Báyìí ni Ọlọ́run wá kàn sí mi láti bá mi sọ̀rọ̀ wípé ọmọ, ṣé o mọ̀ wípé ohunkóhun tí a bá ti dè ní ayé, a ti dè é ní ọ̀run? Ohunkóhun tí a bá ti tú ní ayé, bẹ́ẹ̀ náà la ti tú ní ọ̀run. Ṣé o wá mọ̀ wípé gbogbo ohun tí o bá ti kọ̀ wípé o ò fẹ́, òun náà ni o ò fẹ́. Nǹkan tí o bá sọ pé o fẹ́, òun náà ni o fẹ́. Kí Ọlọ́run má jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Bí o bá ní kọ́lọ́run jẹ́, Ọlọ́run yóò jẹ́ kí ó ṣeé ṣe. Bẹ́ẹ̀ náà ni mo wá sọ pé bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni yóò rí. Ọlọ́run sọ wípé ó wá kù sọ́wọ́ rẹ̀ bó bá ti gbà pẹ̀lú ohun tí mo sọ, bí yóò rí bẹ́ẹ̀, bí ò ní rí bẹ́ẹ̀. Bí ó bá wá rí bẹ́ẹ̀ tí ó jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ wípé òkè yìí ní láti ṣídìí nísinsìnyí. Bákan náà ni òkè yìí sì ṣídìí. Bí ó bá wá jẹ́ wípé mi ò pariwo pẹ̀lú ìtara wípé kí òkè yìí kí ó ṣídìí, bí ogun èyí bí ò bá ṣe borí ayé ọ̀tá, bí ò bá ṣe borí mi ní eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ibí ni ọ̀rọ̀ ọ̀run ṣí ti tèmi ni yóò máa gúnlẹ̀ sí ní ayọ̀ àti àlàáfíà. Kí wá ní kókó ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa ní àárọ̀ yìí ní kókó ọ̀rọ̀ wọn? Key point. Jọ̀wọ́ má fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan tó lè báyé rẹ jẹ́ ní jẹ́jẹ́, mú pẹ̀lú agbára èyí tí ó jẹ́ pé yóò ba ohun gan jẹ́ kí ó tó báyé rẹ jẹ́. Má fi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan tó lè báyé rẹ jẹ́ o. Ọ̀rọ̀ ìyànjú wọn títí àárọ̀ yìí ní eléyìí. Ní àárọ̀ ibi tí a parí ètò tì ní sí ní eléyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ó mú kí ó ṣeéṣe fún wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, ohunkóhun tí a bá dè ní ayé àti dè ní ọ̀run, ohunkóhun tí a bá dè ní ọ̀run àti dè ní ayé. Gbogbo ohun tẹ́yin náà bá fẹ́, ẹ fi ẹṣẹ kí ni, ẹ fi ẹtu inú ìkọ̀, torí pé kí ni ẹnu yín ni àṣẹ. Ẹ rántí, Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà lẹ́sẹ̀kẹsẹ̀, òkùnkùn sì lè borí rẹ̀. Ẹ wá rántí pé Ọlọ́run dá yín ní àwòrán ara yín, torí pé ayé wà ní jújú, ẹ̀mí Ọlọ́run sì ṣófo. Ẹ ní ojú, Ọlọ́run ní ojú, ẹ ní ẹnu, Ọlọ́run ní ẹnu, ẹ ní etí, Ọlọ́run ní etí. Ó wá sọ nínú ìwé Àìsáyà, ó ní etí mi kò ṣàìwúwo láti má gbọ́ igbe yín bí. Ó jẹ́ pé gbogbo ohun tẹ́ bá ti complain fún, gbogbo ohun tẹ́ bá sọ pé ẹ fẹ́, ẹ fẹ́, gbogbo ohun tẹ́ bá sọ pé ẹ fẹ́, fífẹ́ ni. Ohunkóhun tí a bá dìde ní ayé àti dè ní ọ̀run, ohunkóhun tí a bá dìde ní ọ̀run àti dè ní ayé. Kí ni wọ́n náà fẹ́ nú ayé rẹ lẹ́yìn? Ó yá, pàṣẹ fún kí ó kúrò nú ayé rẹ pẹ̀lú ipá àti agbára, kí ó kọ̀ ọ́, yóò sì di kíkọ̀ fún ọ. Lórí amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ tí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. A dúpẹ́ fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáyé. Ọlọ́run yóò máa bùkún àpò yín, Ọlọ́run yóò máa bùkún iṣẹ́ yín, ọ̀run yóò máa ṣí fún yín, especially lórí ọ̀run ṣí èyí tí ẹ̀ ń wò lójoojúmọ́. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ ní orúkọ Jésù. Bye for now, I love you all.